Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kókó ní disciple. Tẹ bá rí mi, ayé máa ṣọ̀tẹ̀ kò wá pa. Ọwọ́ ni mo kárí sójà sókè mo ga pa. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Bọ́ọ̀sì. Aníyàlọ́rùn Gáúsù Sàmánì. Okay. Ṣéun Fújì. Aníyàlọ́rùn.
Alhaji Wasiu Alabi Pasuma, ẹ máa wulẹ̀.
Ọ̀gá mi wọlé.
Gausu Samani.
Tí bá ti rí àwọn ọ̀gá mi, inú mi máa ń dùn.
Ṣéun Fújì.
Tí bá ti rí pàṣẹ tí mo ti rí Àlàó Màláìkà, ó ti tán. Torí pé ibi Fújì lèmi ti ń jẹ.
Ta ló tún kù? Ẹ jọ̀ọ́, lẹ́yìn tá a bá ti gba lọ́ńchì tán, àwọn olórin tó kù tí a fẹ́ pè káwọn náà máa múra lẹ̀.
Ọmọ múralẹ̀ láti bá olórí ẹgbẹ́ wọn náà lọ́ọ̀ṣì o. Alhaji Olówó Saheed àti ìrí o, bóyá ay lọ bá wọn, lọ bá wọn, lọ bá wọn, lọ bá wọn.
Ẹ jọ̀ọ́.
Tètè lọ complain.
Bí àwọn olórin ṣe fẹ́ launch yẹn, ọ̀dọ̀ Fújì ẹ̀rọ láti máa bẹ̀rẹ̀.
Ẹ Ní ìṣe lórí.
Ah,
Ẹ àyọjú náà ló mú mi débi orin ní ìṣe lórí. Ṣé Fújì Gáúsù Samari Sketo J, olórin àgbáyé, ọ̀gá ńlá ẹlẹ́ẹ̀kẹta, ọ̀gá ńlá number one ti dé.
Ọlọ́run. Ọmọ Sàbẹ́jì.
Ó ṣe DJ Cass.
Ọlọ́run ní ìdàgbẹ́ lọ́la.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Ẹ̀yin olórin, ẹ má dìde bẹ̀yẹn, ẹ má lọ́ọ̀ṣì o.
Sure boy.
Boss. Boss. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, boss. Ọ̀sìnàrí, Akílẹ̀ ọ̀gá ńlá. Aleba P. Aleba P.
Thank you, thank you, thank you.
Akíkàbọ̀ Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fújì, Ṣéun Fújì. Adéyàlọ́run.
Àlébà.
Deja Vu, the powerful PA.
Àlébà.
Aliba P.
Àlébà.
Ìlọsíwájú for everybody. Sálàlà kéré ń gbogbo o, níbo yàrá gbẹ̀dẹ̀ mo sáré ọgbà orin. Sálàlà ló pọ̀.
Deja vu. Deja vu.
Alhaji Saidi Olówó ṣe ti lọ bá wọn. Wọ́n ní
Kíláwí.
Tẹ́ ẹ bá rí transfer ṣe, ẹjọ́ ẹ fún wa cash, owó la fẹ́, owó la fẹ́. Pẹ̀kú Súlè, ọmọ ìyàwó ànábì Aníyà lọ́rùn, àbúrò ọ̀gá.
Ní
Valentino.
Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà.
A ti fẹ́ mú ọba ń sìn yín.
Speaking àṣìwà bí o. Yẹ̀kíní speaking.
Ìlọ́fà.
Ọlọ́run.
Wọ́n ti fún wa lówó.
Agbolé fújì dùn.
Speaking ti fún wa lówó.
Wọ́n ti fún wa.
Èyí ló máa mú wa, wọ́n ti fún ọtí àná. Ẹ jọ̀ọ́, tí ọba ti kí ọ̀gá ńlá bá, ẹ jẹ́ kí gbogbo wa padà lọ sórí ìjókòó wa.
Mo kí ambassador Nurudeen ọmọ Ìyálọ́jà. Ọ̀rẹ́ mi, Baba Fawaz, máa tọ́jú súkà. Ọmọ oṣó manager, where are you? Your attention is needed.
Àwọn olórin tí ó máa ṣeré sí yìí, kí bá mẹ́sì kẹtọ díẹ̀, ó yá, ẹ bọ́ síbẹ̀, ẹ padà sọ́fíìsì yín, ẹ padà sọ́fíìsì yín.
Ẹ jẹ́ pé akiri ọ̀gá ńlá ọ̀sílárì kò wá lunch. Má bọ̀. Má bọ̀. Má bọ̀ ọ̀sílárì akiri ọ̀gá ńlá. Ọ̀sílárì, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ó dà kójú mi rí id code ní sí.
Èló ló fẹ́ bá a launch So Far So Good? Láyéláyé, o ò ní wálẹ̀. O ò ní wálẹ̀. Ó yá, ó yá, ẹ̀fún lákàtì. Owó tí wàá kọ́. Ó yá, tọ́ bá kò, tọ́ bá kò.
Ṣì bá a sùn lẹ́yìn.
Ọ̀sílárì. Ọ̀sílárì.
Alájà la ní kàzí.
Ọ̀sílárì bá a launch So Far So Good with the sum of ₦50,000. Ẹ bá mi fún látọwọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́.
Àbí ká wá gbé àpò ráìsì kan mi.
Sórí stéèjì láti fẹ́ pé yẹn.
Ọpẹ́ Ifá láti ìdí òro.
IB Gold.
IB Gold ti wọlé.
Ibrahim Gold.
Ìdúró Gold.
Kò pé méjì, gbogbo tẹ́jú oṣó.
IB Gold.
Wọ́n náà wọn bàbá bá rì.
Ọlọ́run.
Wọ́n náà wọn ríwájú kúlà.
Yan nínú kúlà.
Wọ́n náà wọ́n IB Adé Gold.
Adé Gold.
Àwọn ọmọ olóore tó ń ṣe dáadáa.
Ọlọ́run.
Ibrahim Gold.
Ó ti ṣe. Mo kí ẹ̀gbọ́n mi ìlú pọ̀ at 40. Adàgbà má kúrò 40. Orí 40 mo ti bá ibi ti 50. SK Balinga. Tímọ́tímọ́ Sodiq ọgbọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àwọn táwa wájú àwọn Ẹ jẹ́ lọ jókòó.
Ẹ jẹ́ wájú. Iwájú sí àríyá ẹ̀ ẹ̀kú bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó, ẹ jẹ́ káwọn èèyàn ríran.
Ẹ̀kú bẹ̀.
Ẹ lọ jókòó. Photographer yàgò tó máa yàgò kúrò bẹ́ẹ̀.
Akọgba òkè ẹ̀kú kalẹ̀, producer album tá launch lé nínú yẹn.
Ọmọbìnrin àti ẹ kúrò bẹ́ẹ̀. Ẹ lọ báyìí, ẹ kúrò wájú wọn. Ok. Ah.
Ọpẹ́ fádà.
Az ìyá wa yìí kọ́rè gbogbo ẹdẹ. Ah.
Ẹ mọ́.
Gbogbo ẹdẹ lélẹ́yìí o. Ah, àwọn eléyìí kọ̀ǹtrólà tó tó wọn láyé yóò sì. Ah, mo fọ́ o.
Yomi má tẹ̀. Ifá hallelujah.
Ṣéwù. Ó yẹ ẹjọ́ jókòó, ẹjọ́ jókòó. Bó ṣe wà yìí, small mighty rẹ̀.
But Ibro Gold, IB Gold.
Az ò dédé gbé sí àfúnyàn, ó gbé sí àfún à ọmọbìnrin tí ń ṣe kòlókòló tí ní kankan.
Ẹ.
Gọ̀ǹgọ̀ Adeleke.
Ẹ.
Jackson.
Ẹ.
Ó dayé mọ̀.
Ibi.
Ẹ.
Tọ́mọláyé wà dìde lórí iṣẹ́ àtòrúfọ́ sí tébù tó.
Ìgbé ibi tẹ́jẹ́ yẹn.
Ẹ connect mi o.
Oríta tẹ́jẹ́ yẹn.
Ẹ connect mi o.
Oríta tó lọ fáàyè.
Ọlọ́fà ọlọ́fà fà ọlọ́fà.
Ó yá, olórí wo ni ó kù bá? Olórí wo ni ó kù?
Ó yá, Aláàjì sábà bíbí nìyà, ó yá, máa bọ̀, ẹ̀yà ká sáré ṣe pápápá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ṣàrí sídìí yìí gbogbo abúlé ọ̀fun lọ lé. Torí yín la ṣe kó wá bí. 1,000 ẹ̀ka yìí tó bá kó lọ o. Ẹ̀ka iye tí wọ́n bá kó lọ o.
Alájà Rúkà.
Alájà Rúkà olórúkọ màmá Kibla Fuji.
Alájà Rúkà.
Ọpẹ́ ẹ̀fọ́ ò tí wá àrí ọpẹ́ ẹ̀fọ́ o.
Ó yá, ẹ jẹ́ kó lórí ṣeré fún ọjọ́.
Ó yá, Isa Alabi Mẹ̀rídà ìfẹ́ aráyé olórí ẹbí Kibla.
Ọtí ọtí ọtí. Bẹ́ẹ̀ fún mi, mi ò ní gbà, mi ò ní yé dúpẹ́. Ọba tó lẹ́mìí mi o, ọba láíláí. Ara tó bá rọ Ọlọ́run lókè ni bàbá máa ń dà. Igi bíbẹ́ wà nílẹ̀ ẹni gbọ́ gbówó. Atẹ́gùn wọn fẹ́ igi májà tutù ẹyẹ lómi o. Aláàárẹ̀ ọdún 6 ẹni gbọ́ gbókú. Èèyàn tí ò bá àwọn sàárẹ̀ ẹ̀dẹ̀ máa gbọ́ gbókú o. Ipòkípò tó lè wà ọ̀rẹ́ jẹ́ dúpẹ́. Ọ̀pọ̀ èèyàn ṣáà ni wọ́n wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ti lọ. Dúpẹ́ yìí tó wà nílẹ̀ kò lè gbà lékún ọ̀rẹ́. Dúpẹ́ yìí tó wà nílẹ̀ kò lè gbà lékún dáadáa dáadáa dáadáa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.